Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ṣe dáadáa sẹ́ni ọba ṣàbùrú sí ọ.
Ta'asudu.
Mélòó ni wà ló lè ṣe? Èèyàn ba tiẹ̀ jẹ́ lónìí, wọ́n sì wá sọ fún pé wàláhì lágbájá ló ba tiẹ̀ jẹ́, ẹ̀yin làbá gbéṣẹ́ òun fún. Ẹ wá wo tá ànábì wí, ànábì ní bó ti rí ni bí wọ́n bá wá rí ìwọ sáré kún tún gbéṣẹ́ mi fún.
Allah.
Mọ̀ràn ro lára ẹ̀ níbi èwo ìjọba tá a lò lọ́wọ́ yìí wọ́n ràn ro, wọ́n tiẹ̀ ti ràn ẹ̀wọ̀n kún ni mọ́ndàlá kún lẹ́kùn lé mi mẹ́wọ̀n. Yẹn bá ti ra eléyìí mú sí òrówó yòókù dàálẹ̀ òkè kúra. Gómìnà yìí àti ní gómìnà àti ní Ramani Rasaki yìí àti ìnirú ẹ̀ àwa yìí pé everlasting gómìnà ń bẹ ní àbá pé ọmọ ló lọ ní ìlú yìí ọba dáa. Wọ́n bá ara ẹlòmíì mú ó di ràn yìí mandala àbókè kúra. Gbogbo àwọn tíṣà kíá ni wọ́n ń débi iṣẹ́ nísìn, kíá ni wọ́n ń débi iṣẹ́, kì í ṣe ńgbà náà oko ni mo wà èmi ò ní lọ. Ó lè wọkọ̀ èrò ní Ramani Rasaki ẹ bá lálápá ní primary school tí ó dúró báyìí ni ẹnu géètì lẹ́sìn bá. Ìlọrin ò héètì Bùkọ́lá, Ìlọrin ò kórìíra Búkì, àwọn rédèrèdè jákujàku tó kó lẹ́yìn ni wọ́n héètì lára ẹ̀. Ìlọrin ò héètì àwọn àtibáwò rẹ̀ ni wọ́n héètì. Ìlọrin ò héètì Bùkọ́lá. Kò tọ́ sí ọkọ na ìyàwó ẹlòmíì na ìyàwó ẹ̀ bí gbà tí na ọmọ ẹ̀ tó bí ni. Làáfi máa ń ṣàdúrà kọ́ lọ́mọdé àsìléyà.
Àmín.
Ọwọ́ na ìyàwó bí gbà tó ọwọ́ ayọ̀ bẹ́líìtì láì sọmọ ọ̀dọ̀. Ẹ wá pé kí ló dìjà? Ìyàwó òkírun kọ́ ló dìjà bá, ìyàwó ọ̀gbálẹ̀ kọ́ ló dìjà bá, kọ̀dáná fún mi kọ́ ló dìjà bá, nítorí dìjà ti yé yín ọwọ́ amúra. Ìyá ń pẹ́ gbà mí àdìsọ́ ọmọ lù pa alájẹmọ́ lọ kì í ṣe tẹ̀lé dá sí. Ìyàwó ń pẹ́ wọ́n lè dá sí i, ò lè pa mí, èé ṣe àṣàlátù hẹ́rù mí nà nómi ọ̀pá mi nígbà tí èmi èé ṣàgbò bẹ́ẹ̀ ló ń ṣe hìn ìhìn ìhìn ọ̀pá mi ni. Àwọn ará létí ọkọ̀ àríjà wọ́n ti mọ tó ṣẹlẹ̀ mọ́ fi yẹn ṣẹ̀sín.
Àmín.
Ẹ pè wọ́n wá ní ìyẹn àtọkọ àtìyàwó ẹ máa rojọ́ kí ló ṣẹlẹ̀, wọ́n ti mọ tó ṣẹlẹ̀, wọ́n á fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àìṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ràn ara yín. Ìyàwó fọ́kọ lẹ́tọ̀ọ́, ọkọ fún ìyàwó lẹ́tọ̀ọ́ ẹ̀. Ẹ tọ́jú àwọn ọmọ tẹ́ ẹ bá bí. Gbogbo àwọn ọmọ tí wọ́n lẹ pósítà kí bóṣèlú bá dé ní tí wọ́n gé mi lọ́rùn ọwọ́ òmíì wọ́n pa á. Àìsẹ́kọ̀ọ́ mọ̀ ni. Nígbà tí ọ̀sẹ́kọ̀ọ́ ni bẹ́ẹ̀ kọ́ bá ń bẹ ni wọ́n ò ṣe gbádà lé mi lọ́wọ́. Àbí àwọn náà wà lọ́ọ́ mú kínní kó ní nígbà wọn àwọn tó bí wọn ò tọ́jú wọn kò sẹ́kọ̀ọ́ lára wọn. Asadọ́sì níwájú mi ń rìkọ́dù ní ìmọ̀ kan ní iṣẹ́ kan ní ọ̀gá sẹ́sì níbi tí ń rìkọ́dù lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ bá rí iná lè kéwù tẹ̀ rí iná lè wẹ̀ mú lọ́kọ́ lọ́kọ́ sẹ́ kóun náà ní aré tí ọmọ sápé yẹ mo fẹ́ di báyìí mo fẹ́ rí báyìí. Bẹ́ẹ̀ bá tọ́jú àwọn ọmọ mọ́sí àyàkuyà mọ́ yín lọ́wọ́. Ọmọ bá ti rán ní gbónísìn níbẹ̀ lòun náà ti máa mú àmúkù yọkọ̀ ọmọ aranjú mọ́ yín nulẹ̀ máa yẹ aṣọ ọmọ yìí ti ń ranjú báyìí lẹ́ẹ̀mẹ́wàá. Ńgbẹ́ bá pè pé lágbájá yọkọ̀ sí báyìí tọ̀ kíní àmúkù ti ń mú un nu ńgbọ́ báyà wọ́n mọ̀ ọ́ra gbàǹgbà fóun náà yọ wá di gbó làwọn bí òun kọ́ wọ́n dìtẹ̀ àwọn rédèrèdè tó kó lẹ́yìn ni. Bẹ́ẹ̀ bá délé tó mi ìkọ́nú àwọn tí Bùkọ́lá fún níṣẹ́, tẹ́ bá délé tó mi ìkọ́nú àwọn tí ń tẹ̀lé Bùkọ́lá ni ẹnìkan ọ̀kọ́rù ẹnu ran wọn rí. Ẹ wá bi léèrè pé ọmọ àdúgbò yín mélòó ló bẹnẹfìtì lára kọmíṣánná tó jẹ, ọmọ àdúgbò yín mélòó ló ṣeré ilé lára mínísítà tó jẹ, ọmọ àdúgbò yín mélòó ló ṣeré ilé lára sínétọ̀ tó jẹ. Ẹ wá bi wọn. Kọ́dà sí àwọn local government gbogbo ojúmọ́ ni wọ́n máa ń wá wọn la Àbújá, ẹ ní bá wọn lé ntí ò yí ẹ̀yin ọ̀dọ́ nù ẹ̀yin fan fèrè kí kánánà kánánà aláàánú rẹ̀ sì tọ́ da kánánà ó tó gẹ́.